ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Máa fi wọ́n borí lórí ìgbà báwọn náà bá ti dúró ti ẹ̀sìn wọn, gbogbo ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn Ọlọ́run, èyí máa tara wọn, èyí máa fi gbẹ̀san lára wọn tó gbogbo ìdẹ̀ra tí mo ṣe fún wọn báwọn lè dúpẹ́ lórí ẹ̀. Àwọn ìjọ yìí, àwọn ní máa fi gbẹ̀san lára wọn. Òun wa ta wá yìí, ọmọ ogun Ọlọ́run ni wá, Ọlọ́run ọba dẹ wá sórílẹ̀ ayé ni. Lópin ìgbà táwọn náà bá ti di òpó Ọlọ́run ọba mú, kò sẹ́nìkan tí ó borí Islam, àwa lá borí Islam, àwa lá jẹ́rí.
Ọ̀làkàlì sábàkátì kẹlímàtúnà lè ìbàdìnà límùrùsẹ̀lì ìnáwó lọ́mọ̀sùnà wáyé júndàna làwọn
لعبادنا المرسلين إنه لهم المنصورون وإن جندنا لهم الغالبون وإن جندنا لهم الغالبون.
àlùkáwà ní ilé àdìmú, agbára ilé àdìmú kò sì kúò, àlùkáwà ní náà kò kúò níbi tọ́lọ́ ń gbé ń ṣe. Ó sì ti wà náà nìyẹn bí ó ti wà láíláí nìyẹn. Tá a bá wo ayé lónìí, Amẹ́ríkà kò sẹ́ni ó dojúkọ tó jà wá mùsùlùmí lọ. Europe, gbogbo ìjọba tí ń bẹ ń bẹ, Gẹ̀ẹ́sì ni, Faransé ni, Holland ni, Belgium ni, kò sẹ́ni wọ́n dojúkọ tó jà wá mùsùlùmí lọ. Russia kò sẹ́ni ó dojúkọ tó jà wá mùsùlùmí lọ. Ní Masari ẹ máa gbọ́kọ́ lórí ìjọba wọn, mùsùlùmí ni. Mùsùlùmí Abdulfatai tí ń jẹ́ kì í ṣe mùsùlùmí òdodo, ọ̀tá Ìsìláàmù ni. Àwọn mùsùlùmí ló dojúkọ bẹ́ẹ̀ ń pa àwọn Ikhwanul Muslimin, bẹ́ẹ̀ náà ní ń pa àwọn àfáàsí àrí ń pa báyìí ńkọ́. Tẹ́ ẹ bá lọ sí Súríà, ẹ máa ń tẹ́lẹ̀ lórí ibẹ̀, mùsùlùmí ni, káfíìrì ni, ó kàn jẹ́ orúkọ mùsùlùmí ni, gbogbo wọn ìní ẹgbógun sí a. Bákan náà náà ni ẹ máa lọ, ẹ lọ sí Palestine dáadáa ń jíjà rẹ̀, èyí tó pọ̀ jù nínú wọn ọ̀tá mùsùlùmí òun náà ni wọ́n. Libya ọ̀pọ̀lọpọ̀ wọn tí ń lò jọba ń bẹ̀, ọ̀tá mùsùlùmí òun náà ni wọ́n. Ẹ bá wo Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ ọ̀tá mùsùlùmí òun náà ni wọ́n. Wọ́n láwọn kan Boko Haram, tani ń jẹ́ Boko Haram? Àwọn náà ni. Tani ń jẹ́ Boko Haram? Àwọn náà ni. Tani ń jẹ́ Boko Haram? Àwọn náà ni. Àwọn ní ń bá wa jà, àwọn náà ni ẹni ká máa forí gbára ara wa, àwọn náà ni ń tira wa ṣubú. Bọ́ọ̀ bá ní ká wo lẹ̀ Yorùbá, àwọn náà ni, àwọn tàbí àwọn tòní, àwọn náà ni. Ṣùgbọ́n ẹ̀sà wàlà ta inú wàlà tàṣánú wà á tó mọ̀lẹ́ àlọ́ nǹkan tó mọ́ mi ní.
وأنتم الأعلون إن كنتم مؤمنين وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Ṣùgbọ́n Ìsìláàmù sọ fún wa, ẹ̀yin mùsùlùmí gidi, ẹ má bànújẹ́ para yín, wàlà ta inú wàlà tàṣánú wà á tó mọ̀lẹ́ àlọ́.
أحسنوا أنتم الأعلون إن كنتم مؤمنين وأنتم الأعلون.
Lẹ́yìn gbogbo bẹ́ẹ̀, wọ́n tún wá wò ó títún lókù ní Libya, àwọn náà ni tí wọ́n ní káwa mùsùlùmí ká máa forí gbára wa, táwa náà wọ́n máa pariwo àwọn Ìsìláàmù wọ́n lágídí púpọ̀, àwọn mùsùlùmí yẹn ẹ̀mí wọ́n lè fẹ̀mí èèyàn ṣòfò. Ìsìláàmù ò lé, àwọn mùsùlùmí ò lé, a kì í ṣàpàyàn, àwọn náà ni, àwọn náà ni, àwọn ni.
Nípa báyìí ńkọ́, ẹ mọ ìbànújẹ́, ó jẹ́ kí ọ̀kẹ́ ẹ̀ máa yọ ọmọ mùsùlùmí kó fẹ́ẹ́ fi ìbànújẹ́ parẹ́. Òun àlẹ́ kó òun ṣe Ìsìláàmù mọ́ ni Ọlọ́run rárá. Wàlákàdé katabuna fi zaburi nígbà bizikiri.
من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون أن الأرض يرثها عبادي الصالحون.
Wàlákàdé katabuna fi zaburi nígbà bizikiri.
بعد الذكر
Ọlọ́run ní nínú tírà àkọ́kọ́ Súnfù Ibrahim mo ti kọ́ síbẹ̀. Bákan náà nínú Zabura Dáúdà mo kọ́ síbẹ̀. Nínú Àtọ́rà àti Musa mo kọ́ síbẹ̀. Nínú Ìnjílà àti Isa mo ti kọ́ síbẹ̀.
أن في الزبور من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون يرثها
Lákàdé katabuna fi zaburi. Anàlẹ́ àrídà yàrìtúwà ìbàdíyà sọ̀lìhùnà. Anàlẹ́ àrídà yàrìtúwà ìbàdíyà.
عبادي الصالحون.
Ilẹ̀ bí ẹ fò bí ẹ ta, Ìsìláàmù ní gbogbo ilẹ̀. Sọ bẹ́ẹ̀.
Ọmọ mùsùlùmí yóò wá fẹ́ fi ìbànújẹ́ parẹ́ wípé sáà wàhálà ní ṣe Ìsìláàmù mọ́ ni. Ṣùgbọ́n lọ́wọ́n ọba sọ, ó ní láti tírà àkọ́kọ́ Sùúbì Ibrahima mo ti kọ́ síbẹ̀, mo kọ́ sínú Ìnjíl, mo kọ́ sínú Alukurani. Ànílẹ̀ tá a wà yìí tó jẹ́ pé mi Ọlọ́run ọba mo dá tí mo dáwọn èèyàn síbẹ̀, kán fò kán dẹyẹ, àwa láàlílẹ̀, àwa láàjogún gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kán fò kán dẹyẹ fún àwa láàmú nílẹ̀. Ẹ̀sọ́ fún Amẹ́ríkà mo fò mo dẹyẹ, àwa láàjogún lẹ̀. Ẹ̀sọ́ fún Britain kán fò jù bẹ́ẹ̀ lọ, àwa láàjogún lẹ̀. Ẹ̀sọ́ fún àwọn Israẹli kó balẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ti sọ fún wa báwa láàjogún lẹ̀, kán máa bàá jẹ́ ìṣòro, àwa la tún nǹkan ṣe, à ń padà bọ̀ wá tún ṣe.
Kò ṣeé ṣe kọ́ máa wá yín mú sí wa, èmi kọ́ lọ yín mú sí, Ọlọ́run lọ yín mú sí. Ó ṣeé ṣe kọ́ ọ máa yin kọ́ ọ máa fi mí ṣe yẹ̀yẹ́ bí à ọ̀gbọ́n wọn ń tara wọn jẹ, wọn náà mùsùlùmí náà padà lórí ilẹ̀. Èmi kọ́ lọ fi ṣe yẹ̀yẹ́, ẹni tó ń fi ṣe yẹ̀yẹ́ náà ní bá ẹni ó dá bàbá rẹ, ẹni ó dá ìyá ẹ, ẹni ó dá ìyá ìyá rẹ, ẹni ó dá bàbá bàbá rẹ, ẹni ó dá ìwọ wèrè náà, ẹni ó dáwọ ìwọ ẹranko náà. Wàlákàdì sábàkátì kẹlìmátùnà
كلمتنا لعبادنا المرسلين ولقد كتبنا في الزبور من بعد الذكر
kàdí sábàkátì kẹlìmátùnà ní ìbàdínà lè mọ̀rìsẹ̀línà ìnáwó làwọn lè mọ̀rìsẹ̀línà.
لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون وإن جندنا لهم الغالبون
Ọlọ́run ni mo ti kọ́, mo ti sáyé rẹ̀. Sábàkátì kẹlìmátùnà ní ìbàdínà lè mọ̀rìsẹ̀línà. Mo ti sọ fún ọ wípé ní dájúdájú ẹ sọ fún gbogbo àwọn òjíṣẹ́ mi, ìnáwó làwọn lè mọ̀rìsẹ̀línà.
إنهم لهم المنصورون
Àwọn làákàdà rẹ̀ ṣe wáyé iná ìdúnnà làwọn ọmọdé.
وإن جندنا لهم الغالبون وإن جندنا لهم الغالبون.
Yàmà ní aláfàlà
في القلوب فما تحت الثرى وظلام الليل منسدل تحت الثرى وظلام الليل منسدل.
yàmà ní aláfàlà máfìlìgbò yóò bí wọn mọ káàtà sàrà wàsùlámù lèyí mú sádìlú.
يا من على فرأى ما في القلوب فما تحت الثرى وظلام الليل منسدل تحت الثرى وظلام الليل منسدل.
Àǹtà lè gíná o liman dákàtì mazahibuhu anta dalilu liman harati bihi yalu.
أنت القياس لمن ضاقت مذاهبه أنت الدليل لمن حارت به الحيل أنت الدليل لمن حارت به الحيل.
Inna qasadnaka wal amalu wathiqatu wal kullu yadiruka malhufu wa mubtailu wal kullu yadiruka malhufu wa mubtailu.
إنا قصدناك والآمال واثقة ولكل يدعوك ملهوف ومبتهل ولكل يدعوك ملهوف ومبتهل.
Fa in afawta fasufadili fasukara wa in satauta fa anta al-hakimu al-adil.
وإن عفوت فذو فضل وذو كرم وإن سطوت فأنت الحاكم العدل وإن سطوت فأنت الحاكم العدل.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, olùfẹ́ mi, Sheikh Muhammadu Lamin,
Ọ̀rẹ́ àwọn bàbá. Olólùfẹ́ àwọn bàbá. Àwọn àlífà wa Muhammadu Amin.
màá tún pàdé pẹ̀lú ògo Ọlọ́run nínú ayọ̀ báyìí, ìṣòro ní Fàtíà.
A tún pàdé pẹ̀lú ògo Ọlọ́run nínú ayọ̀ báyìí. Ọlá Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulilahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Laqad ja'akum alam nashrah li'ilafi tí gbogbo wa ká panu pọ̀ ká ṣe fún àwọn bàbá wa Samahatu Sheikh Mustapha Zaglulu Sanusi, ẹ̀mí gígùn, àlàáfíà ara ti gbogbo ògbà.
وأولئك هم المفلحون. أمة يدعون إلى الخير.